Gbọ́.
Tọ́ ẹ̀yin ará ilé àti gbogbo ìtẹ̀wà tí ẹ̀ ti ń gbọ́ wa, bàbá wa, àlejò wa pàtàkì lórí ètò láàárọ̀ tèní, tí wọ́n jẹ́ ọmọ Yorùbá àtàtà tí wọ́n ń gbé àṣà Yorùbá ga. Ọ̀kàwé ni wọ́n, ọ̀mọ̀wé ni wọ́n, kọ́dà wọ́n tún ń kọ́ ọmọ níléèwé. Bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, bàbá wa Peter Fatomilola. Ẹ káàárọ̀ bàbá.
Ẹ káàárọ̀ o.
Gbogbo ilé ń kọ́ sá o.
Àlàáfíà ni o.
Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa o bàbá.
Àṣẹ Èdùmàrè.
A kú ayẹyẹ ọjọ́ bí yín tẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe bàbá.
Ẹ ṣé.
Ọlọ́run ní fẹlẹ́ ìṣàṣemọ́ fún yín.
Àmín, ẹ̀yin náà dàgbà o.
Àmín. Ọyá, gbogbo àwọn táwa ní sílùú ẹ̀já jọ kọrin happy birthday fún bàbá. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, bàbá. Happy birthday to you. Ọlọ́run àjẹsọ̀pọ̀ ọdún láyé sà.
Àṣẹ.
Tọ́ gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá ni wọ́n ń gbọ́ rédíò yìí káàkiri gbogbo ilẹ̀ ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá báyà àtàwọn tán wò wá lórí social media káàkiri àgbáyé. A ti dárúkọ yín fún wọn àwọn èèyàn wa, ṣùgbọ́n ẹ dá mi dárúkọ bàbá. Ọmọ agboolé wo ni yín, ìlú wo náà ti bí yín sà?
Wọ́n bí mi ní agboolé Olúmọdù ní Ìfisìn Èkìtì. Ìfisìn.
Ìlú kí lẹ pé sà?
Ìfisìn Èkìtì.
Ìfisìn Èkìtì, Ìfisìn Èkìtì. Ok sà, Ọlọ́run ọba láàánú yóò jẹ́ kí ẹ pẹ́ fún wa. Ṣùgbọ́n bàbá tó wá wò bàbá, kàwékàwé ni yín, ọ̀jọ̀gbọ́n ni yín. That is why jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń rí iṣẹ́ tẹ̀ máa ń ṣe nínú fíìmù, wọn tún máa ń rí ọgbọ́n kọ́, àti pé ìṣesí Yorùbá tẹ̀ ń gbé lárugẹ yẹn, ó jẹ́ kí àwọn olólùfẹ́ yín wá pọ̀ káàkiri àgbáyé. Bàbá, ẹ má bínú sá o, eré tíátà gbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ àti sìn, kí ni ìyàtọ̀ tó wà ń bẹ̀ sà?
Ìyàtọ̀ jẹ́ wà ń bẹ̀ o.
Ẹ sá wò sá.
Torí ìgbà tèmi bẹ̀rẹ̀ eré tíátà, 60 ọdún sẹ́yìn ní báyìí.
60 ọdún, bẹ́ẹ̀ ni ẹ ṣe remember
Mo wà lọ́mọ 20 ọdún, ọmọ 20 ọdún mo bẹ̀rẹ̀.
Ìyá.
Báwa ṣe bẹ̀rẹ̀ ńgbà náà ó yàtọ̀ sí ìsìn. Torí nígbà táwa fẹ́ bẹ̀rẹ̀, tọmọ kan bá lóun ó ṣe tíátà ńgbà náà, àwọn òbí rẹ̀ wọ́n fẹ́ lè gbé ṣépè.
Ah, kí ló dé?
Wọ́n ní ọmọkọ́mọ ní máa ṣe tíátà. Ní tí wọ́n sọ fún mi nígbà tẹ́mi fẹ́ bẹ̀rẹ̀ nù.
Ìyá.
Ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run sì pé ní ọ̀nà mi, làwọn òbí mi ní àwọn àforíforí pé ẹ jẹ́ kọ́mọ yóò ṣe tó bá fẹ́ ṣe.
Ẹ jẹ́ ó ṣe tó bá wù ú.
Bóyá tó yàn nù. Bóyá tó yàn nù. Ẹ̀yìn ìgbà yẹn ni wàá lọ ka tíátà gan. Torí mi ò tí mo sá eré tíátà sá wù mí ṣe. Eré méjì ló wù mí gbà náà. Eré kakọrin. IK Dairo ni bàbá lọ. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi ló ṣòfófó fún ìyá mi pé mo ti lọ sanwó ìwọgbẹ́ lọ́dọ̀ ní kókó mọ̀. Ìyá mi kàn bú ẹkún ni. Nínú tó yá ni mo wá ní bàtà àgẹ̀rẹ̀ lọ sí tíátà pé bí ìbá kọrin wọ́n ó ṣeré orí ìtàgé. Eré orí ìtàgé tá a máa ṣe ń gbà náà, Faransé ló pọ̀ jù. Torí a ní rí owó ká tó rówó jẹun gan kọ́. Bá a fẹ́ lọ pàfọ́ọ̀mù ní abúlé kan, ẹsẹ̀ láì rìn, á kó kọ̀túùmù wa lérí. Ṣùgbọ́n nísìnyí gbẹ̀fọ́ ẹ̀lẹ̀ ni. Ayé ti wájà ti wípé tíátà work kì í ṣe iṣẹ́ burúkú, iṣẹ́ tó ń kọ́ni lẹ́kọ̀ọ́ ni. Tíátà ó ń kọ́ ọmọláyé lẹ́kọ̀ọ́.
Àdúpẹ́ bàbá. Ṣégbà tẹ wá wà ní kékeré yẹn tẹ́lẹ̀ fẹ́ kọ́ jẹ́ tẹ́lẹ̀ fẹ́ kọrin àbí kẹ́ ṣe eré orí ìtàgé, ẹ níṣẹ́ ọwọ́ kan tí wọ́n ní kẹ́ lọ kọ́ ńgbà yẹn náà tẹ́ kọ́?
Iṣẹ́ ọwọ́ kankan wù mí lẹ́yìn kí n ṣe tíátà tàbí kí n kàwé.
Ah, àdúpẹ́. Àwọn iléèwé wo lẹ wá lọ bàbá?
Iléèwé tí alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi náà ni The Apostolic Primary Ìwárọ̀ Òkè nítòsí Òṣù. Lẹ́yìn èyí mo lọ Òkè Òyè Secondary Modern. Mo bẹ̀rẹ̀ ń bẹ̀ mo wá lọ parí ẹ̀ sí Methodist Modern School, Ìfàkì Èkìtì. Lẹ́yìn èyí, mo bára mi ní Ifẹ̀ City College. Ifẹ̀ City College yẹn lèmi Ọlárótìmí ti ṣe alábàápàdé ara, torí pé mo dá ẹgbẹ́ òṣèré orí ìtàgé sílẹ̀ ní school yẹn tí mo pè ní Ifẹ̀ City Dramatic Society. Àwa rí i pé ẹgbẹ́ yẹn dábí ẹdun, ó rọ̀ bí òwe. Ibẹ̀ ni Ọlárótìmí ti ṣe alábàápàdé mi. Bí mo ṣe dèrò University of Ife Theatre nìyẹn. Èmi wọn lájọ dá University of Ife Theatre sílẹ̀ lórí olókùn. Orí olókùn yẹn ló wá bí Dramatic Art Department ní OAU. University of Ife náà ń pè wá gbà náà. Ó wá di Dramatic Art Department, OAU.
Ọ̀dà, adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ yín.
Mo sì wá kàwé ní Dramatic Arts Department yẹn tó dáwà la kọ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tán fi wá open diploma courses tán kọ́ dá sílẹ̀. Oníkálukú wa ń ibẹ̀ gòkè àgbà, ibẹ̀ kàwé.
Ọ̀dà, ẹ ṣé gan, adúpẹ́ lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bí ìròyìn tá à ń gbọ́, wọ́n ní lẹ́kítọ́rà tún ní yín, ṣé lóòótọ́ ni sà?
Nígbà tó jẹ́ pé àwa ní first set tó kọ́ máa kàwé ní School of Drama ní OAU. Àwa tá a sì kàwé yẹn, wọ́n rí pé wa pé a máa wúlò. Kí ni a kọ́ fún wa ṣe? A ní ká máa instruct àwọn ọmọ tán bá gbà, àwa ni a jẹ́ instructor. To instruct is to teach.
Mo ń gbádùn yín.
Àwa làwa wọn instruct torí most of lecturers tán bá gbàǹgbà yẹn, wọ́n lè mọ theory of theatre,
The practical.
tí Practical theatre tó máa jẹ wọ́n lógún. Ṣùgbọ́n Wọlé Ṣóyínká wá rí i pé ẹ wúlò practically, ẹ̀yin lẹ́ máa instruct àwọn ọmọ wọ̀nyí, ẹ̀yin lẹ́ máa teach wọn bọ́n ṣe gbẹ́sẹ̀, bọ́n ṣe ṣe. Ibẹ̀ ni àti University of Ife Theatre ó wá gba orí yìí.
Àdúpẹ́.
Àwọn náà ló wà bẹ́ẹ̀ dé ní performing arts theatre, performing arts theatre.
Ọ̀dà, àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Ẹ jẹ́ ká wá fojú sùnùkùn wo bàbá yìí. Fíìmù wo ni ká tẹ̀ kọ́ pé fíìmù àkọ́kọ́ tẹ kọ́kọ́ ṣe ìyẹn, fíìmù àgbéléwò, àbí ẹ bá wọn kópa nínú àwọn bàbá fíìmù táwọn bàbá wa Ògúndé, Adélove, bàbá Sàlá ṣe rí?
Mo bá bàbá Sàlá ṣiṣẹ́ ní Ìbógúndé ṣiṣẹ́.
Kí lẹ́yìn sà?
Mo ní mi Ìbógúndé ṣiṣẹ́.
Ok.
Gbogbo àwọn bàbá bàbá local group yẹn tí wọ́n dá ṣe tíátà wọn lẹ̀. Yunifásitì ni èmi ti làmìlaka. Àwọn aráàta ni wọ́n wá rí pé bí mo ti wúlò ní yunifásitì, ó yẹ kí n wúlò ní ìta fáwọn. Ni wọ́n wá máa pè mí fún iṣẹ́ wọn, iṣẹ́ tiwọn, pé kí wọ́n bá wọn ṣe.
Fíìmù wo wá ni fíìmù àkọ́kọ́ tẹ rò pé kọ́kọ́ ṣe lédè Yorùbá?
Lédè Yorùbá.
Láàrin fíìmù tẹ bá wọn ṣe.
Yàtọ̀ sí television program. Ṣé television ó yàtọ̀ sí ṣe ní question yìí, ṣé ó kó television pọ̀ àbí èwo?
Kó ti tẹlifíṣàn pa ní fíìmù àgbéléwò ni mo ń sọ. Yípe inú fíìmù wo lẹ ti kọ́kọ́ pa náà fíìmù àgbéléwò sà?
Tá a bá ní ká wò ó, bóyá Ahọ́n. Ahọ́n.
Ta ni producer yẹn?
Ṣùgbọ́n Ahọ́n. Péjú Ògúnmọ́lá ló ní Ahọ́n.
Péjú Ògúnmọ́lá, ok. Ẹ̀lẹ́sà, ẹ ṣe gan.
Ìyàwó Alúwẹ̀ẹ́.
Ọ̀dà bàbá, ẹ jẹ́ ká wá fojú wò báyìí, pẹ̀lú bí eré fíìmù ṣe wá lọ lásìkò tá a wà yìí tí wọ́n ń sọ èdè Gẹ̀ẹ́sì nínú eré fíìmù Yorùbá, ǹjẹ́ fíìmù Yorùbá lọ́jọ́ ọ̀la sà?
Ó lọ́jọ́ ọ̀la. Wọ́n ní Wọ̀ fún ìtẹ́lọ́rùn bó ti wù ní làásì mọ̀lẹ́ ẹni. Tó bá wù mí máa fapá ẹlẹ́dẹ̀ jẹ sàárì. Tèmi bá fẹ́ ṣe fíìmù tèmi, èmi lòmí ó sọ pé ìfẹ́ àdàlù èdè. Nígbà tó jẹ́ pé ẹni tó kọ fíìmù gan, àdàlù èdè ló fi kọ́. Ẹ lè fi èbó díẹ̀ sí, ẹ lè mọ́ fi rúra. Kò sófin tó déèyàn. Tí ọmọ Ìgbò náà bá ń ṣe fíìmù wọn, ẹ máa gbọ́ èdè Ìgbò, wọ́n máa sọ pidgin mọ́, wọ́n máa sọ English. Òfin òde yẹn pé èdè tó wù kẹ́ ẹ fi ṣe eré kásá ti kó ti nítumọ̀ mi. Mẹ́sẹ̀gì la ní.
Ọ̀dà, pẹ̀lú gbogbo pẹ̀lú kàákà làálàá yín tẹ̀ ń bá wa ṣe lórí fíìmù Yorùbá kí èdè Yorùbá má fi parẹ́, ǹjẹ́ kankan wà nínú àwọn ọmọ yín táwọn náà fi fẹ́ràn pa àwọn fẹ́ ṣe lórí ìtàgé àbí tá ti ṣe lọ́wọ́lọ́wọ́?
A rí àwọn tó ní ìfẹ́ sí, a rí bíi méjì náà ọmọ mi. A sì rí bíi méjì náà tí wọ́n jẹ́ mísíkì ni wọ́n yàn láàyò.
Àdùpẹ́. Bàbá, ìbéèrè kan tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá ń ṣe fíìmù àgbéléwò lásìkò tá a wà yìí, dípò kí wọ́n wá bẹ̀yìn àgbàlagbà kí wọ́n lò yín sí ní fíìmù, ọmọ kéékèèké ni wọ́n máa lọ kó síbẹ̀, wọ́n wá fi ẹkún fún ẹfun kò wọ́n lórí. Kí n lè rí sílé yìí bàbá, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú làwọn ti lajú, ojú àwọn ti là. Kí n lè rí pọ́pọ́ fà lóye sà?
Bóyá àti sanwó àgbà eléré, èmi ò rí wọn bú. Ṣùgbọ́n tí wọ́n bá ń rí ọmọ kékeré tán lè ṣe mẹ́kọ̀ọ́ fún, tí ó sì pàfọ́ọ̀mù bí àgbàlagbà, kò sẹ́sẹ̀ bẹ́ẹ̀. Ẹ mọ ọdún tí ìyá níwẹ̀ tí ń ṣe ìyá arúgbó, tó sì ń sọ ohun arúgbó, tí wọ́n sì ń ṣe mékọ̀ fún, tó sì dàbí arúgbó. Tí wọ́n bá ti lè ọmọ tí wọ́n bá mékọ̀ fún yẹn, tó bá ti lè pàfọ́ọ̀mù actively or convincingly, kò sẹ́sẹ̀ bẹ́ẹ̀.
Ok sir. Ọ̀dà, ṣé wá ẹ láwọn ọmọ tẹ́yìn náà kó jọ gẹ́gẹ́ bíi theatre group tẹ́yìn náà ń kọ́ níṣẹ́ eré orí ìtàgé?
Ìgbà tí mo kó wọn jọ, wọn à tẹ́ mi lọ́rùn. Lẹ́yìn ọdún bíi 5 sí 6 mo dà wọ́n lẹ̀.
Ọ̀dà.
Mo pe group mi ní Olúmọdò Cultural Studio nígbà yẹn. Ìgbà tí nǹkan tí mo fi dà wọ́n lẹ̀ ni pé gbélé bá wá láàrin oṣù tá a bá pèsè rìhásà bíi 6 tàbí 5, agídí ni mẹ́rẹ̀ tó wá márààrún.
Ọ̀gá.
Mo wá rí i pé wọ́n serious nítorí wọ́n ti pè é ní iṣẹ́ eré, lọ́dún péré là ń ṣe. Mo bá ní kí kálukú máa àwọn kọ̀ọ̀kan tí mo lè ṣe freedom fún, mo ṣe fún kán máa gúrùpù yẹn, mo wá fi lẹ̀.
Ok. Ọ̀dà, ẹ ṣé gan, Ọlọ́run bá láàánú á jẹ́ kí ẹ pẹ́ fún wa. Ǹjẹ́ àwọn ọmọ Yorùbá tó wà lókè òkun, ǹjẹ́ wọ́n tiẹ̀ pè yín pé àwọn fẹ́ fi àwọ́ọ̀dù dá yín lára yá láti pé wọ́n mọ rírì ìpàtẹ́ ńkó nínú eré orí ìtàgé? Ǹjẹ́ wọ́n ti pè é rí kẹ́ wá gbà àwọ́ọ̀dù lókè òkun?
Bí wọ́n tiẹ̀ pè mí, wọ́n ní wọn wá ni.
Àkílódé sà?
Òkè òkun ò jọ mí lójú ni. Kí ni mo fẹ́ lọ fi àwọ́ọ̀dù ìfẹ́ bá pè mí lókè òkun pé kí wọ́n á gba àwọ́ọ̀dù, kí ni mo fẹ́ fi ṣe? Bẹ́ẹ̀ lẹ́sàn-án tí owó tíkẹ́ẹ̀tì mi kò ní mínì sí láìpẹ́ mi. Mi blame wọn tán pè mí. Bàbá pè wọ́n pè mí gan l'Ábùjá, mo ní kán pọ́kẹ́tì ẹ̀. Yes. Wọ́n ní mo ti wá gba àwọ́ọ̀dù kìnìkan kìnìkan. Kí ni ìyẹn jà fún mi? Àwọ́ọ̀dù tó wà lé mi mo kàn kó jọ ni, ṣé wọ́n tà ni? Ọlọ́run ló fún yẹn láwọ́ọ̀dù. Ọlọ́run ló fún yẹn
Ibi táwọn kan ti ń wá owó tipá ti pé káwọn sá tiẹ̀ lọ lóyìnbó, wọn ní káwọn wá gbà wọ́ọ̀dù, káwọn wá gbà wọ́ọ̀dù, lẹ́yìn tó ń fẹnu sọ pé.
Ọmọ tèmi, àwọn ọmọ tèmi ni mo lè wí pé kí Ọlọ́run lànà fún ká máa lọ lóyìnbó. A sì ti rí àwọn kan tó wà mẹ́ ẹ, wọ́n sì kéré èkó délé.
Ọmọ tí náà ó lọ láyọ̀, yóò bọ̀ láyọ̀.
Àmín, àmín, àmín.
Wọ́n wá ní kémi ó wá gba àwọ́dù, ẹgbẹ́ mi sínú aeroplane kí wá lọ yá òtútù. Rubbish. Ìgbà tí àwọn tí ìlú òyìnbó níyì, ọ̀gá mi Professor Wọlé Ṣóyínká, ọ̀gá mi Professor Ọláròtìmí, àwọn yẹn ti mú mi rìnrìn àjò. Mo dẹ̀ ti rí àrísá pé kí ló wà ń bẹ̀. Èmi ò rí tó wà ń lo òyìnbó tí ò sí ní Nàìjíríà o.
Àdúpẹ́.
Tẹkinọ́lọ́jì nìkan ni wọ́n lè fi tú wa jẹ. Wọ́n à ní ọrọ̀ ajé tó wà. Wọ́n à ní ẹ̀bùn tọ́lọ́run fi ta orílẹ̀-èdè lọ́rẹ tó ti wá.
Ọ̀dà, àdúpẹ́. Tó ẹ̀yin gẹ́gẹ́ bí àgbà eléré orí ìtàgé bàbá àti àwọn àgbàlagbà míì tí wọ́n ti lọ, Ọlọ́run jẹ́ kẹ́yìn pẹ́ fún wa. Ǹjẹ́ ẹ máa ń pe àwọn ọ̀dọ́ wa tán ṣeré orí ìtàgé látán ṣeré fíìmù lásìkò táwa yìí, ǹjẹ́ ẹ máa ń pè wọ́n sákìyèsí wípé báyìí lọmọ Yorùbá kẹsì máa múra nínú fíìmù báyìí, ọ̀rọ̀ báyìí lọ́wọ́ fún mi?
A máa ń pè wọ́n, a máa ń pè wọ́n. Àti tọ́nà náà ń pè yẹn, a máa ń tọ́ wọn sọ́nà. Tá a bá lọ location, tá a bá rí ọmọ tí ò múra dáadáa tàbí tó bó ṣe ṣe kò tẹ́ wa lọ́rùn, àwa àgbà foríkorí á pè é, á pè é.
Ọ̀dà.
Bó bá ṣe obìnrin ni a lè ní kó kúnlẹ̀ bí tó wà, ó sì sọkùnrin ni ó yá dọ̀bálẹ̀ fáwọn. Kò fẹ́ bà wá lójú jẹ́. Ṣé mọ̀ pé ara ẹ̀kọ́ là ń tá ń kọ́ àgbáyé náà ní a fẹ́ fi bọ́ ọmọ tí ò mọ̀ wá kù yẹn.
Bẹ́ẹ̀ni, àdúpẹ́ bàbá. Tó bá wá ṣe pé ẹ̀ tí ẹ̀ wá ṣeré orí ìtàgé yìí, iṣẹ́ wo lẹ̀ bá ṣe gangan?
Iṣẹ́ mi pọ̀ o.
Ẹ sáwò.
Babaláwo ni mí.
Ení ení.
Èmi ló lórí àwo ìfíṣe Èkìtì.
Iṣẹ́ yìí pọ̀ lóòótọ́.
Iṣẹ́ àbáláyé sì ni mo jogún rẹ̀ lọ́wọ́ bàbá tèmi. Èmi lọ́ máa gbọ́ sẹ́sẹ́ fáyálé, agbọ́ fátìgbì ìran, ọmọ àtẹ̀kùlé wá dáhùn sífá, ọmọ àti Babaláwo lèmi, ebi ò lè pa mí bá jókòó ti iṣẹ́ àwo mi.
Bàbá. Àdúpẹ́.
Àgbẹ̀sìfá ni mí, àgbẹ̀kọ̀ àbà. Bí mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀, inú oko mi ni mo wà. Mo fi Ọlọ́run àti ilẹ̀ mo fi tẹ̀lẹ́rìí, inú oko mi mo wà. Bí ẹ ti kọ́ọ̀lù yín ti wọlé. Àgbẹ̀ ni mí o, awo ni mí o, eré orí ìtàgé ni mí o, adánilẹ́kọ̀ọ́ ni mí o. Gbogbo ẹ̀ ni Ọlọ́run jogún fún mi.
Ok, ọ̀dà bàbá, gbogbo àwọn aráalé, fóònù wa, ojú fóònù wa ti ń blink, àwọn aráalé láwọn fẹ́ kí n fún ayẹyẹ birthday tẹ́ ń ṣe, àmọ́ àwọn aláṣẹ iléeṣẹ́ wa yìí, Tùgbà FM, àbá tá a wà ní Ìgbàjọ nípínlẹ̀ Ọ̀ṣun, tá a tún wà lẹ́kọ̀ọ́, tá a tún wà káàkiri, wọ́n ní ká máa kí yín pé bàbá ẹ happy birthday to you, pé ṣe ọ̀pọ̀ ọdún láyé sá o.
Àṣẹ, ẹ̀yin náà dàgbà o.
Àmín sà. Tó ẹ̀yin aráalé, bàbá wa olóyè Peter Fátómilọ́lá ní àlejò wa lórí ètò wa láàárọ̀ tèmi. Àgbà òṣèré orí ìtàgé ni wọ́n. Bàbá ṣe ayẹyẹ ọjọ́ òbí 80 ọdún. Ọlọ́run ọba láàánú jọ jẹ́ kí ẹ pẹ́ fún wa. Ẹ̀yin aráalé, nọ́mbà tẹ́ pè wá 070 070 30 78 40 59, 070 30 78 40 59 tàbí 080 77 64 78 02, 080 77 64 78 02. Òun nọ́mbà tẹ́ fi bá bàbá wa Peter Fatomilola, tẹ́ fi bá wa kí wọn pé happy birthday to bàbá o, kọ́lọ̀ ń jẹ́ ká rí wọn pẹ́ o. À ń retí call yín o lórí 070 30 78 40 59. Tọ́ bàbá, ṣẹ́wàá bẹ́ẹ̀ sà?
Mo jẹ́ o.
Tọ́ Ọlọ́run bàbá láàánú yóò jẹ́ pẹ́ fún ẹ bí o tó mọ̀ pé àgbẹ̀ nìyí. Ẹ ló ẹ káàárọ̀, ta ló ń bá wa sọ láti bo? Ẹ kó òbí rédíò yín yẹn sà, ẹ kó òbí rédíò yẹn mọ̀. Ẹ ló àní ẹ kó òbí tí rédíò yín yẹn wà, ó ń pariwo. Ẹ má jẹ́ kí rédíò yín ó pariwo. Ẹ ló, ta ló wà ń bẹ̀? Ẹ má jẹ́ kí rédíò yẹn pariwo, ẹ jọ̀ọ́, ẹ bá sún fún tí rédíò yín bá wà. Ẹ ló, ẹ káàárọ̀ mọ́ o, ta ló ń pè wá láti bo mà? Ọ̀dà, ẹ káàbọ̀ sórí ètò mà. Wọ́n ń gbọ́. Àmín o, àmín o.
Mi gbọ́ ohun tí wọ́n béèrè o.
Wọ́n ń ṣàdúrà fún yín ní bàbá.
Àgbà àgbà o.
Àmín o, àmín, àmín.
Àmín o.
Wọ́n bàbá náà ń gbọ́ báyìí. Wọ́n happy birthday to you, sir. Àmín.
Ẹ ṣé o, ẹ ṣé o, èyí náà dàgbà o.
Ok. Àmín. Àdúrà náà ṣe fún yín bàbá o.
Ẹ mọ̀ ń gbọ́.
Àmín o, àmín o. Ẹ ṣé gan. Àmín, àmín, àmín. 08077647802.
Èmi ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ bàbá.
Ok.
Ìbéèrè ọ̀hún ni pé bàbá, ẹ gẹ́gẹ́ bí àwa ọmọ yín, àṣírí wo ló wà nípa ọjọ́ orí tí tẹ́ ẹ lò tí èèyàn ò lè mọ̀ pé ẹ lò tó bẹ́ẹ̀? Ọjọ́ orí ṣègbè lẹ́yìn yín púpọ̀. Ǹjẹ́ ẹ lè fún wa láṣìírí ẹ̀ káwa náà ká lè mọ ìgbésẹ̀ tá a gbé?
Ní ìròpó láṣìírí kankan bí ò ṣe ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run bọ́lọ́run bá ṣe pè ní kò láṣìírí.
Kò láṣìírí.
Kò sí àjíǹde kankan.
Ọ̀dà, ẹ ṣé gan. Àwọn èèyàn tó pọ̀ lójú òpó, ẹ jẹ́ ká polówó, ẹ jẹ́ polówó ọjà rẹ mọ̀ bọ̀. Ọ̀yá. Bọ̀ bàbá mo ṣe wọ́n, bàbá ti dé lóhùn tán bí kọ́sẹ̀ tẹ béèrè. À ń polówó ọjà lọ́wọ́ ni bàbá máa tún pè é padà sí. Kò play. Happy birthday to you.
Ṣé ẹ̀yin lẹ́ ń pè wọ́n? Owó lò náà.
Ẹ tẹ́tí sí ìkéde yìí: Community Health Practitioners Registration Board of Nigeria, CHPRBN, wọ́n pe gbogbo àwọn ènìyàn.
Bàbá ṣé ilé lẹ́ ń gbé ní àbí Èkó lẹ́ ń gbé àbí Ìbàdàn lẹ́ ń gbé sà?
Èmi ò gbé kórí o, mi ì sì gbàdúrà kí n gbé bẹ́ẹ̀. Mo máa lo Èkó ní kò sí mi ì lè gbé kó.
Kí ló dé?
Mo sọ fún ọmọ ní ọmọ oko ni mí.
Bàbá, ọ̀rọ̀ yìí máa fọ́ ilé tí àwọn èèyàn tá a bá gbé sórí afẹ́fẹ́ o.
Tí bá lọ jókòó sí ibo ní ti rí lẹ̀ dáko.
Á rí ilẹ̀ fún lọ́nà ẹ̀pẹ́. Lọ́nà ẹ̀pẹ́ lọ́nà Bàdágìrì.
Ọ̀nà ẹ̀pẹ́. Ibi mi ti bá gbogbo gbẹ̀jẹ́ tómi ti bàjẹ́. Àfi tí bá lè tulẹ̀ fún mi ní gbẹ̀rẹ̀fù ní gbẹ̀rẹ̀fù point of no return ní Badagry tó bá lè filẹ̀ dábì lọ́la bẹ́ẹ̀ yẹn.
Ok.
Àwa gbé àpò ẹ̀ṣẹ̀ àbáyé àwọn lẹ́nu.
Ọ̀dà sá. Bàbá.
Mi ò lè gbé kó Ilé Ifẹ̀ ní ibùgbé mi o, Ilé Ifẹ̀.
Ok. Ọ̀ya, kọ́ọ̀lù wo ló ṣe wọlé jọ? Bàbá ẹ̀ ọ̀ya, máa bọ̀ mọ̀ bọ̀ náà. Bọ̀ bọ̀ náà mọ̀ bọ̀ náà. Bàbá, àti padà àti polówó ọjà darí. Bàbá, mo ní sẹ́kọ̀ọ́ lẹ́ ń gbé ni àbí Ìbàdàn àbí Èkìtì?
Ilé Ifẹ̀.
Ilé Ifẹ̀ lẹ́ ń gbé.
Bí ojúmọ́ tí máa wáyé.
Gbogbo èèyàn rò pé kó lẹ́ ń gbé ni sa.
Ọlọ́mọ jẹ́ gbé kó.
Ọlọ́mọ jẹ́ gbé kó.
Àwọn alágbára ló ń gbé kó.
Lọ́nà wo sà?
Èmi tẹ̀rí kọ́tọ̀ ìlú Èkó kò bá kọ́tọ̀ ibi tí wọ́n ti bí mi mu.
Ok.
Mo wá wò ó pé ibo ni ó fẹ́ jọra o ni mo wá fi tẹ̀dó sí Ilé Ifẹ̀.
Ok.
Mo sì ti lo 60 ọdún nílé Ifẹ̀.
Ọ̀gá o. Gbogbo ẹ̀yà ara lé tẹ̀ bá ń gbọ́n bàbá wa Peter Fátómilọ́lá. Àṣegede tí wàá ti yẹ káàárọ̀ máa o. Ọlọ́mọ ní ṣètò. Yes ma. Àmín, àmín, àmín. Ok ma. Àbáwá láyọ̀ ma. Bàbá ń gbọ́. Tọ́.
Bàbá wọn kí yín fọ́jọ́ bí yín ni.
Àmì o, ẹ ṣé o. Ẹ ṣé o.
Ọ̀dà, ẹ ṣé gan ma. Báwọn yẹn ṣe pọ̀ lójú òpó, gbogbo wọn náà fẹ́ kí bàbá wa, wọ́n fẹ́ bá bàbá yọ̀ fún ayẹyẹ ọjọ́ ìbí 80 ọdún lórí ilẹ̀. 08077647802 tàbí 07030784059. Hello. Ẹ káàárọ̀ sá o. Ọlọ́run mà ní ṣètò. Ta ló ń pè wá láti bo? Ok, láti ok. Bàbá ń gbọ́. Àmì o, wọ́n lẹ́sọ̀pọ̀ ọdún láyé.
Àmì, àmì.
Àmì, àmì sà.
Àmì, ẹ̀yin tó dàgbà o.
Àmì, ẹ ṣé gan, mo dúpẹ́. Àmì sà, ẹ ṣé gan. Ọ̀dà sà, thank you very much. Bàbá, bàbá o.
Go.
Fíìmù mélòó lẹ́yìn wá ti ṣe fún ara yín gangan tó jẹ́ titi yín pé ah, fíìmù tí mo ṣe tí mo kọ sórí ẹ̀ rí?
Èmi ò ṣe fíìmù o.
Ah, kí ló dé?
Ẹni máa jẹun gbẹgbẹ yóò tilẹ̀kùn gbẹgbẹ yìí.
Ah, lọ́nà wo sà, bàbá?
Nígbà tó jẹ́ pé lẹ́yìn ṣe fíìmù, àwọn kan máa àwọn kan máa ń
Àwọn aláyédèrú.
wọ́n jẹ́ kí piracy
Ok.
tó discourage láti ṣe fíìmù. Ní ilé kówó mi lé.
Ọ̀dà.
Ìgbà tó bá lówó, tó bá ní eré rẹ̀ tó dáa, tó bá wá ní kí n bọ́ ọ ṣe, níwàá túra ká, ní fi gbogbo ara.